Káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá. Welcome to Ẹ̀kọ́ Èdè Yorùbá. Today we'll be having a quick recap of all our Yoruba letters. Gbogbo álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé Y. Are you ready? Let's go! Ẹ máa bá wa ká lọ. Ẹ máa bá wa ká lọ. A. Ajá. B. Bàtà. D. Dáadáa. E. Edé. Ẹ. Ẹyẹ. F. Fìlà. G. Gúgúrú. Gb. Gbohùngbohùn. H. Hó. I. Ilé. J. Jagunjagun. K. Kọ́kọ́rọ́. L. Labalábá. M. Màlúù. N. Ńlá. O. Ojú. Ọ. Ọwọ́. P. Pẹ́pẹ́yẹ. R. Ràkúnmí. S. Sálúbàtà. Ṣ. Ṣíbí. T. Títì. U. Úgú. W. Wàrà. Y. Yọ̀mùyọ́mú. Ó káre, well done. Ó káre, well done. Ó káre, well done. Mo lérò wípé a ti kọ́ gbogbo álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé Y. Ó tún di ọjọ́ míì, ọjọ́ ire. Ó dàbọ̀. Bye bye. Ó dàbọ̀. Bye bye.